Tó dẹ̀rú. Ọmọ aláṣọ tó ń wá kìsà. Ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fúnra.
Ọmọọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí rẹ̀ sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ, Yorùbá.
Ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Bọ́sọ̀ òfúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o. Ṣéyè.
Ọmọọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ìrọ̀mọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Káyọ̀nù síra wa sóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọ máa jò níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Professor Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí òbí inú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu kẹfẹ́nu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Ọlọ́run.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Elédùmarè.
Kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń wò mí káàkiri àgbáyé. Ọmọlúkà yín rèé. Mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀, mo kí yín tẹ̀gbátẹ̀gbá, mo kí yín tìjẹ̀bú tìjẹ̀bú, mo kí yín tùkálẹ̀ tùkálẹ̀, mo kí yín tùlàjẹ tùlàjẹ, mo kí hàn o. Mo kí gbogbo ẹ̀yin Èkìtì kété, mo kí ẹ̀yin Ẹ̀gbá bá wà, mo kí ẹ̀yin Ìjẹ̀bú ẹ̀wẹ̀sọ, mo kí gbogbo Àkókó pátápátá, mo kí gbogbo Ìgbómìnà, gbogbo Ọ̀yọ́ lápapọ̀, gbogbo yín mo kí. Ìbàdàn kí ni so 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 náà ni mo kí ẹ̀yin tèmi Ìbàdàn, ẹ̀yin tèkó ẹlẹ́ǹbẹ̀ yẹn o, màmá mi, bàbá mi, mi kí gbogbo yín o. Mi kí gbogbo ẹ̀yin tàwórì pátápátá, gbogbo yín ni mo kí láìpẹ́ ẹyọ kan. Ẹ̀yin tí ó kún, mo kí yín okun o. Gbogbo yín ni mo kí. Ẹ̀yin tọ̀wọ̀, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀. Mo kí everybody, Àkúrẹ́, Ìjẹ̀ṣà, gbogbo yín, ẹ̀yin Ifẹ̀, gbogbo Ìjẹ̀bú, gbogbo yín ni mo kí. Mi ò lólódì ẹnì kọ̀ọ̀kan, nítorí pé kí ni, gbogbo yín náà lájọ parapọ̀ tá a jọ ń jẹ́ ọmọ Yorùbá. Gbogbo alájọ ń jẹ́ Yorùbá. Ẹ káàbọ̀ sórí ètò Ọmọlúkà Great TV gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò ní gbogbo wa. Lẹ́nìí, èmi wá kọ́ mo fẹ́ sọ̀rọ̀ o. Oníkálukú pẹ̀lú èrò ọkàn tiwọn. Bàbá wa tí wọ́n wá bí lẹ́nìí, wọn ò ń ṣe àlejò yín o, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa wá sórí ètò mi o. Bógo dẹ̀ ti jẹ́ ti Ọlọ́run, àwọn náà a fẹ́ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ká tiẹ̀ gbọ́n tó ń ṣẹlẹ̀. Ṣé ó yẹ kó rí bí eléyìí tàbí kò yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀yin olóríire tẹ́ wá ń darapọ̀, ẹ má wàá fún àwọn ọ̀tá láàyè láti ráyè kan flag program wa débi tí àti nírèyàn bá sọ̀rọ̀ mọ́. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa like ẹ, kẹ́dẹ̀ máa comment, kẹ́dẹ̀ rí pé ẹ̀ ń ṣe kí ni, ẹ̀ ń ṣí ẹ̀. Ìbá ṣe Facebook ló ti wò mí, ìbá ṣe TikTok, ìbá ṣe YouTube, any place tó bá ti wo mẹ́tẹ̀ẹ̀ta, rí dájú pé ó ṣe kí ni, share it. Ẹ rí dájú pé ẹ ṣí ẹ pẹ́ pín. Ọlọ́run ọba ẹ̀mí kò ní fi gbogbo wa lẹ̀, á máa tì wá lẹ́yìn, á máa wà pẹ̀lú gbogbo wa lágbára Olódùmarè, láṣẹ Èdùmàrè. Láì fi àkókò wa ṣòfò rárá àti rárá, ẹ jẹ́ ń fi àsìkò yìí kí máa tún fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí fún àtìlẹ́yìn yín ìyẹn fún ìrìn àjò tí a lọ sí ìlú Ìmẹ̀kọ. Ó sì ní àwọn nǹkan tí mo fẹ́ wá jàbọ̀ ẹ̀ fún yín lágbára Ọlọ́run. Ìyẹn ni mo máa mú wá ṣe lọ́la ní agbára Ọlọ́run. Òun ló yẹ kí n jábọ̀ fún yín lénìí, ṣùgbọ́n lọ́la màá wá jábọ̀ àwọn ọ̀rọ̀ náà fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan lẹ́ẹ̀ rí gbọ́ nínú àwọn fídíò tẹ́ wò yẹn, màá wá sọ fún yín lọ́la. Yorùbá, ẹ lọ fọkàn balẹ̀. Ọlọ́run ti gborílẹ̀-èdè wa, ó ti gbà fún wa. Kì í ṣe gbígbàrú eléyìí táwọn onítìrí gbà o, ìyẹn kọ́ là ń sọ. Gbígbà gidi Ọlọ́run ti gbà fún wa. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa pín ètò yẹn, kò ní bàjẹ́ fún ẹ. Jẹ́ gbé àlejò wa wọlé, ẹ tàbí kí má tiẹ̀ sọ pé wọ́n jáde, wọ́n ṣàlejò wa, òdú ni wọ́n, wọ́n iṣẹ́ àìmọ̀fólókò, wọ́n ti máa wá sórí ètò wa dáadáa. Ẹ jẹ́ gbé wọn wọlé. Yá bàbá wa, ẹ bá wa kí gbogbo ọmọ Yorùbá pápátá nílé lóko lẹ́yìn odi, ibikíbi tí wọ́n bá ti ń gbọ́ wa, ẹ kí wọn kẹ́dẹ̀ dárúkọ yín fún wọn lẹ́ẹ̀kan sí i.
Mo kí wa o, gbogbo àwa ọmọ Yorùbá tá a wà nílé, tá a wà lóko, tá a wà ní Nàìjíríà, tá a dẹ̀ tún wà ní every country, gbogbo orílẹ̀-èdè tó wà káàkiri àgbáláyé, torí kò síbi tá a máa tọ́ka sí tí a ní rí ọmọ Yorùbá ń bẹ̀. Ní pàápàá tá a bá dijú gan-an, kán yí wa róbóróbó, kán ní ká náwó síbì kan, à á rí Yorùbá níbẹ̀. Ibikíbi, any direction tí ó bá wà ní ilé ayé yìí, à á rí àwọn ọmọ Yorùbá níbẹ̀. So mò ń fi àsìkò yìí kí wa wípé a kú ìrọ́jú, a dẹ̀ kú ìrètí Yorùbá nation tó máa tó ń bọ̀, tá à ń pètò ẹ̀, tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní àìpẹ́ láì jìnnà ní orúkọ Jésù, ojú wa ló máa ṣe. Ẹ kú lédè o.
Ẹ ṣé bàbá wa, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sáàrin wa. Yorùbá bọ̀ wọ́n ní bíṣẹ́ ọba pẹ́ ni ẹnìkan yìí pẹ́ṣẹ́. Ẹ jẹ́ ká bọ́ọ̀lù agbami ètò, ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe àkàwé tí a fẹ́ bára wa sọ lénìí. N tí mo fẹ́ kí ẹ kọ́kọ́ bá wa sọ̀rọ̀ lé lórí, nígbà tí ẹ wá sórí ètò gbẹ̀yìn, ó ní bí ìlú ṣe rí.
Lọ́wọ́lọ́wọ́ tá a dẹ̀ wà yìí, ó ní bí ìlú ṣe rí. Tá a bá ní tanra wa jẹ́, á rí i pé ìlú tún ti le ju ti ìgbà yẹn lọ. Bàbá mi, ẹ kọ́kọ́ láàrin ìṣẹ́jú belenja, ẹ bá wa sọ kí lẹ lérò pé ó ń fà á tí gbogbo nǹkan fi ń le kókókókókó, kàkà kó rọ̀, níṣe ló ń le sí i. Kí lẹ wá lérò pé ó fa gbogbo eléyìí, bàbá mi? Ṣé ká sọ pé ìjọba ni wọn ò mọṣẹ́ wọn tó ni, tàbí ọ̀rọ̀ Nàìjíríà ni ò dúró déédéé tó, àbí báwo ni ká ṣe sọ sí? Over to you, sir.
Ẹ ṣe, olóòtú. Tí a bá rántí, gbogbo ìgbà ni máa ń sọ wípé
Ẹ bá a sọ̀rọ̀ sókè, ẹ má bínú, ẹ sọ̀rọ̀ sókè.
Ok, tí ẹ bá rántí, gbogbo ìgbà tí ìbéèrè bá wáyé ni máa ń sọ wípé aṣọ ò bo ọmọyẹ mọ́, ọmọyẹ ti rìn ìhòòhò wọjà. Kì í ṣèjọba yìí ló fa gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀ yìí, ìjọba yìí kọ́. Bí kò ń ṣe wípé bí ìlú yìí ṣe rí, bí a ṣe tò ìlú yìí láti bẹ̀rẹ̀, from foundation, òun ló fà á tó fi rí báyìí, àti àwọn èèyàn tó wà nínú ẹ̀. Wọ́n máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní tó bá da lúrù mọ́ ṣàpá, ó máa ń ní bó ṣe máa ń rí, ó ti di àmúlùmálà àti àwọn tí ò yẹ kó wà níbì kan àti so wọ́n pọ̀, àti put wọn together. Foundation ìlú yìí, foundation Nàìjíríà, òun ló fa ibi tí Nàìjíríà wà lẹ́yìn. Kì í ṣe ìjọba yìí rárá. Bóyá ìjọba yìí, bóyá wọ́n lọ́wọ́ sí i níwọ̀nba ráńpẹ́, ṣùgbọ́n èmi ò ní fẹ́ blame ìjọba yìí. Tẹ́ ẹ bá rántí, olóòtú, mo sọ several times over, mo ti sọ rí ní gbogbo ìgbà pé kí wọ́n lọ gbé the best human being on earth, kán gbé wá kó wá rule Nàìjíríà, kán tiẹ̀ lọ gbé òyìnbó wá, kán lọ gbé Biden wá, kán lọ gbé anybody wá from anywhere in the world tí ìlú wọn tòrò, from recognized countries, nǹkan tá a máa já sí náà rèé. Àwọn èèyàn ń tiẹ̀ ń pariwo, wọ́n ní Tinubu, Tinubu ni. Mo ti sọ rí pé bàbá wa Tinubu, kó ní goodwill, which I believe he has, kó smart, which I believe he is, kó ní the wherewithal, which I believe he does, láti jẹ́ kí ìlú wa yìí, Nàìjíríà, kó tún tó kó tò, kò lè ṣe é because the foundation is wrong. I can kò sí iye ìgbà tí mo lè sọ ọ́ tó lè pọ̀ jù, and that's the problem. Tí foundation, àwọn onígbàgbọ́ wọn sọ, wọ́n ní, "If the foundation be wrong, what can the righteous do?" Kò sí nǹkan tó lè ṣe, kò sí bí ó ṣe lè, kò sí akitiyan, kò sí effort tó lè ṣe tó lè fi tó ìlú yẹn. The only thing tó kàn ń yà mí lẹ́nu ni pé ẹ̀tànjẹ tí ìjọba ìsìn tó ń tan àwọn èèyàn jẹ pé ìlú yẹn sì máa dáa, àti àwọn èèyàn tó ń rán síta kán máa sọ pé ìlú yẹn sì máa dáa. Kì í ṣèjọba yìí per se, bí kò ṣe pé it's broken from the foundation, and tí èèyàn bá tún ilé ṣe láti foundation, kò dẹ̀ sí bí èèyàn ṣe máa tún foundation ṣe tí èèyàn ní yọ òkúta, cement, gbogbo àwọn blọ́ọ̀kì, wàá ṣe àwọn kan tó ti gbé síbì kan tẹ́lẹ̀, ò ní gbé sí mọ́, àwọn kan ò wúlò mọ́, wàá yọ kúrò. Òrùlé tó wà níbẹ̀, òrùlé yìí ò dáa, jẹ́ ká change another, just change the roof. So it requires total change, and láì jẹ́ pé a tún Nàìjíríà tò, kí olúkálukú jí orúkọ bàbá ẹ̀, ìlú yẹn ò ṣeé tò mọ́. Àfi tá a bá kàn fẹ́ máa sọ àsọdùn. Mo ti sọ several times over pé àwọn kan wọ́n wà níbi wípé wọ́n máa sọ pé Nàìjíríà ṣì máa dáa, Àwọn tó sọ pé ó máa da yẹn, bóyá wọn ò mọ̀ jù bẹ́ẹ̀. I don't want to blame anybody. Bóyá wọ́n rò pé bóyá nostalgia tán ní fún ìlú yẹn, bóyá ẹ̀ náà sì ń rò pé ó sì máa da bíi tàtijọ́. Ṣùgbọ́n gbogbo wa la mọ̀ pé nǹkan ò rí bíi tàtijọ́ mọ́. Ní àtijọ́, pé 20, 30 years ago, mo lè fẹ́, mi ò kì í ṣe pé mo lè fẹsẹ̀, but mo lè fẹsẹ̀ rìn láàárín Èkó sí Ìbàdàn tí ò sí nǹkan tó máa ṣe mí. Mo lè dá wa mọ́tò láti bí sí Kòtàngórá, láti Èkó sí Kòtàngórá, kò sí nǹkan tó máa ṣe mí. Ṣùgbọ́n gbogbo wa la mọ̀ pé kò rí bẹ́ẹ̀ mọ́. And until we stop living in denial, a sì máa rò ó pé a ní mọ ibi tó yẹ ká lọ, nǹkan tó yẹ ká ṣe. So in a way, èmi á sì sọ pé ìjọba Tinubu yìí kọ́, wọ́n kàn lè ní maybe a little bit of bóyá tí wọ́n bá lè jáde wá kán sòótọ́ fún wa pé, "Okay o, ẹ̀yin ará bí ẹ̀yin ará Nàìjíríà o, nǹkan ò rí bí ó ṣe rí bí ti tẹ́lẹ̀ mọ́ o." Bóyá ibi tí mo ti lè blame wọn díẹ̀ nìyẹn. If this government can have the courage láti sọ fún àwọn ará Nàìjíríà pé bí nǹkan ṣe rí rèé, bí nǹkan ṣe rí, bí nǹkan ṣe rí rèé, and moving forward, bá ṣe lè ṣe rèé, bá ṣe lè ṣe rèé, bá ṣe lè ṣe rèé, kán á fún wa ní ààyè láti jẹ́ kí àwa gbogbo àwọn nǹkan lẹ́nu ọ̀rọ̀, ká lè pé nǹkan báyìí la fẹ́, nǹkan báyìí la fẹ́, nǹkan báyìí la fẹ́. Stages ni. First, they must be courageous to own up. They must be courageous to tell us wípé, they must be brave to tell us pé ìlú ti dàrú. They must have a plan that is all encompassing, whereby they will give each people, nationality, pé kí lẹ fẹ́, kí lẹ fẹ́, kí lẹ fẹ́. We will be flogging the issue, we will be flogging the issue pé okay, ká máa sọ pé amalgamation ti tán ní 2014. Ẹ̀mí ló la fẹ́ sọ, ṣùgbọ́n ṣà ń fagídí fagídí. Ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí ọ̀rọ̀ ìgbéyàwó kan tí mo gbọ́ pẹ̀ lẹ́nujọ́ mẹ́ta ní Nàìjíríà, tí ìyàwó ọkọ máa ń nà ìyàwó, á lù ú, á abuse ẹ̀. Ìyàwó ò ní sọ síta, á nà án pé that is mo fẹ́ máa jẹ́ kó yí gbogbo àwa yìí tá à ń gbọ́, because kì í ṣe gbogbo àwa náà la máa go intellectual, àbí gbogbo àwa náà la máa sọ̀rọ̀ bíi. So, ẹ jẹ́ kí n ká the bá a ṣe bó ṣe lè tètè yí gbogbo èèyàn. Ìgbà tó yá ṣá, àgbà tí ọkọ lu ìyàwó pa, ìyàwó kú tán la ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé nǹkan ò dá láàrin ilé. So is it until we collapse totally? We are heading towards the cliff. In fact, lójú tèmi, a ti dé cliff. Atẹ́gùn báyìí ló kàn tiẹ̀ kù, kátẹ́gùn kàn fẹ́ ẹni tó wà kó fẹ́ Nàìjíríà kó jábọ́ lórí cliff. So nǹkan tèmi rí sí question tẹ̀ ń bèèrè lọ́wọ́ mi yẹn.
Ẹ ṣeun bàbá mi, ẹ ṣe, mo dúpẹ́ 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 lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Ẹ bí a bá ní tanra wa jẹ, ẹ rí i pé àwọn ọ̀dọ́ àti àwọn kan wọ́n wá kóra jọ láìpẹ́ yìí, wọ́n láwọn fẹ́ ṣe ìfẹ̀hónú hàn. Tá a bá ní ká wò ó, ẹ̀tọ́ gbogbo mẹ̀kúnnù ni láti fẹ̀hónú wọn hàn, bóyá fún ìdí kan tàbí ìkejì. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ wá fi òye kẹ́ ẹ fi gbé. Kí ni ẹ rí sọ sí ìfẹ̀hónúhàn tó fẹ́ wáyé yìí? Kẹ́ ẹ wá gbé méjèèjì, kẹ́ ẹ fi wora wò sí ìrìn àjò ìkéde tí àwọn tí wọ́n fẹ̀hónú hàn tí wọ́n ń béèrè fún. Ṣé ohun tó lè ṣeé ṣe kí ìjọba ṣàtúnṣe lé lórí ni, àbí ohun tí wọ́n ń béèrè fún kọ́ ló yẹ kí wọ́n béèrè fún, tàbí báwo lẹ ṣe rí sí? Bàbá mi, ẹ bá mi sọ, ẹ bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀, wọ́n fẹ́ gbọ́ yín.
Ẹ ṣe, olóòtú. Protest is a fundamental human right. Kò sí ìlú tán sí ń protest. Ìlú tó tòrò, wọ́n ń protest. Ìlú tí ò tòrò, wọ́n ń protest.
Ṣùgbọ́n kinní kan tí kò yé mi ni pé kí ni à ń protest lé lórí? Ọ̀rọ̀ yẹn dàbí ìgbà tí a bá fi làpálàpá lẹ̀ tá a lọ ń tá a bá fẹ́ tá a bá fẹ̀ tẹ́lẹ̀ tá a bá lọ lọ ń pa À ń pa làpálàpá.
Máa fi ẹ̀tẹ̀ fẹ̀tẹ̀ lẹ̀ apalàpálàpá.
You are missing the issue. It is difficult enough to get the right answer when you ask the wrong question. O fẹ́ bí ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ mọ́tò, táyà bàjẹ́, ẹ lọ ń wo radiator, àbí bóyá or vice versa, kí nǹkan kí bóyá mọ́tò, bóyá gear bàjẹ́, mọ́tò ò lọ, ẹ lọ ń wo táyà, ẹ lọ ń change táyà. So it is important, ó ṣe pàtàkì kí àwọn tó fẹ́ protest kán béèrè the right question. Àìlè béèrè the right question yẹn, dájúdájú wọn ò lè rí the right answer or probable answers. Kò ṣeé ṣe kán rí probable answers because tó bá ń kọ́ ọmọléèwé ní algebra tó dẹ̀ lọ ń béèrè question lórí trigonometry, kò lè rí the right answer. Tó bá ń kọ́ ẹ ní English comprehension tó dẹ̀ lọ ń béèrè question lórí dictation, o ò lè rí the right answer. Nídìí èyí, èmi believe pé àwọn tó fẹ́ wọ́de, àwọn tó fẹ́ fi ẹ̀hónú wọn hàn, tí wọn ò bá béèrè, tí wọn ò bá fẹ̀hónú hàn lórí nǹkan tó dáa, lórí nǹkan tó ṣeé ṣe, lórí nǹkan tó lè mú solution wá, wọn ò lè rí, wọn ò lè possible. Ẹ wò ó ní ẹnu jọ́ mẹ́ta yìí, àwọn nígbà tí àwọn ọlọ́pàá tó ń gbòde kan tó jẹ́ pé any little thing ìbọn ni, any little thing ìbọn ni, wọ́n ṣe EndSARS, àwọn SARS yẹn. Ìwọ́de yẹn òun ló fà á tó fi jẹ́ pé a rí a modicum of normalcy nínú interaction àwọn ọlọ́pàá àti àwọn aráàlú. Tẹ́ bá wo àwọn ọlọ́pàá àti aráàlú before that time and even till now, ẹ rí i pé slavery mentality, colonial mentality, àwọn òyìnbó tó wà ńbẹ̀, bó ṣe ń treat àwọn èèyàn dúdú ní ìgbà àtijọ́ làwọn ọlọ́pàá àsìn náà ṣe ń treat àwa èèyàn tá a wà ńbẹ̀ ńsìn, nítorí pé àwọn politicians wa wọ́n ti gba ipò àwọn ọlọ́pàá yẹn, wọ́n ti gba ipò àwọn òyìnbó yẹn. So òun ló fà á jẹ́ pé ẹ rí olówó á fi ọlọ́pàá gbé tálíkà tí ò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ máa gbọ́ social media, the media, the mainstream media, ó ń sọ bó ṣe ń ṣẹlẹ̀ lóòrèkóòrè ní Nàìjíríà ní 25. Ní àwọn ìlú kan bíi America, bíi UK, bíi some recognized democracy, ọlọ́pàá kò ń harass aráàlú. Èmi tilẹ̀ mọ̀ ti UK dájú pé ọlọ́pàá máa kí ọwọ́ bọnú kíní báyìí tó bá ń bá aráàlú sọ̀rọ̀ ni. Wọ́n ṣe máa lo sir, wọ́n ṣe máa lo ma fún aráàlú. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ tiwa, ìgbájú, ìfọ́mú, ìfọ́sẹ̀, kán ní kán ṣubú, kán ní káràlú máa rìn nínú gọ́tà. Dájúdájú, bóyá nǹkan ń ṣe àwọn ọlọ́pàá yẹn lọ́pọlọ ni, bóyá wọ́n ní àrùn ọpọlọ ni, or bó jẹ́ bóyá kíní yẹn, agbára tí wọ́n gbé wọ̀ wọ́n yẹn, òun ni ò jẹ́ kí wọ́n lè ronú dáadáa, kán lè ṣe dáadáa pẹ̀lú aráàlú. Ní 2017, mo gbé ètò kan wá sí Nàìjíríà, police reform. Nínú police reform yẹn, mo rí i dájú pé ó ti lé ní 40 ọdún tí wọ́n ti ṣe reform. Èyí àwọn tán dẹ̀ ṣe, wọ́n mú lérèfé ni, wọ́n mú ọkàn mú lérèfé, but èyí lè tèmi gbé wá tó, it was total láti ẹ̀ ti jẹ́ kí àwọn ọlọ́pàá Nàìjíríà. But ibi question tẹ́ bèrè kọ́ yẹn ò bọ̀, mo kàn tún sọ̀rọ̀ lọ́bẹ̀ ni because Ó máa ń yà mí lẹ́nu. The interaction between the police and the citizenry, ó máa ń yà mí lẹ́nu. Ṣùgbọ́n àwọn nǹkan táwa kan ń wá, àwa tá à ń wá Yorùbá Nation, àwọn Ìgbò tán náà fẹ́ lọ, ó lè fà á kí interaction yẹn kó change. Èmi ò rí bí ọmọ ọ̀làjẹ ọlọ́pàá tó ṣe máa bá mi sọ̀rọ̀ nísìn tí ò ní bá mi sọ̀rọ̀ bí ọmọlúwàbí. Èmi ò rí bí ọlọ́pàá ọmọ Yorùbá míì tó rí mi bí Yorùbá tí ò ní bá mi sọ̀rọ̀ bí ọmọ ọlọ́pàá, bí ọmọlúwàbí. Ṣùgbọ́n nígbà tẹ́ bá lọ kó ọlọ́pàá wá láti òkè ọya, tí nǹkan bá ṣẹlẹ̀ nísàlẹ̀ tiwa ń bí, tán ọmọ èèyàn kan rí, wọ́n kàn máa rí wa gẹ́gẹ́ bí ẹranko àbí ẹni tí ò ń ṣe èèyàn tiwọn ni. But a Yorùbá Nation, tá a bá lè separate, ká jẹ́ kó kálukú máa lọ́ ń lọ ẹ̀, ó máa fà á, ó máa jẹ́ kí gbogbo interaction between the police, it will bring a lot of changes. Bá a ṣe ń ṣèjọba, gbogbo ẹ̀ ló máa yàtọ̀, torí pé a mọ̀ pé lágbájá olókùn jì, tàmẹ̀dù olókùn jì, kò síbi tó fẹ́ sá lọ. Then lórí question tó ẹ béèrè gangan pé ǹjẹ́ nǹkan tó ń béèrè yẹn, ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́, lè fún ọ ní nǹkan tó ń wá? Ẹ jẹ́ ká wò ó ní kọ̀ọ̀kan. Mo gbọ́ pé wọ́n ń wá mi ò, there has not been any official statement. That's the irony of the whole thing, and it's so sad. A mọ nǹkan tí aráàlú ń wá gangan. Ṣé ebi ń pa wá ni? Ṣé subsidy ló ń wá ni? Àbí kí ni kíní ọ̀hún tó ń wá gangan gan náà? Ṣé salary increment ló ń wá ni? Ṣé tí ìjọba bá fún ọ ní salary increase, ṣé ó ti tán? Ṣé tó máa remove petrol subsidy àbí tó máa dá padà, ṣé ó ti tán? Ṣé tí èèyàn bá ti wà ń lò, ṣé ó ti tán? Those are not the right questions. The right question is, which way forward? Which way forward, Nigeria? Nítorí èmi mọ̀ dájú pé nínú gbogbo àwọn nǹkan mẹ́ta, bóyá mi ò mọ gbogbo nǹkan tó ń béèrè o, but tí n bá ní kí n yànnà náà ní kọ̀ọ̀kan, nígbà tó bá remove petroleum subsidy, kí ni nǹkan tó yẹ kó ṣẹlẹ̀? Tó bá remove subsidy, ó yẹ kó yẹ pé àwọn ìjọba kan rí owó máa fi ṣèjọba. But nígbà tí owó tó yẹ kó máa fi ṣèjọba tó yẹ pé àwọn kan náà ń kó jẹ, possible. Tó bá tún fi subsidy sí, ó yẹ kí nǹkan máa tó aráàlú ná, kó máa káràlú lò. The question is, is that the right industry tó yẹ kán ti remove subsidy? Kí ni percentage àwọn tó ń lo epo ní Nàìjíríà? Bóyá 20%. Kí ni percentage àwọn tó ń jẹun ní Nàìjíríà? Bóyá 100% àbí jù bẹ́ẹ̀ lọ. Therefore, kí ló dé tí ìjọba ò remove wọn, kí ló dé tí wọ́n fi subsidize the food production, èyí tó ń lọ fi ń subsidize the oil production? Oil jẹ́ pé tẹ bá subsidize ẹ̀, majority of those who benefit from it, àwọn oil marketers, àwọn oil producers, and they are all foreigners, and they remit the money. Wọ́n á sọ di dollar, dollar náà fi sọ fún wọn, wọ́n remit ẹ̀ padà sí ìlú wọn, and it has no effect on the real economy of Nigeria. However, wọ́n bá subsidize food production, inú ilé náà ni oúnjẹ á wálẹ̀, oúnjẹ á wá, torí gbogbo èèyàn ló ń jẹun, olówó ń jẹun, tálíkà ń jẹun, ẹni tó sì kì í jẹun, ẹni tá rẹ̀ lè jẹun, kò sẹ́ni tí ò ń jẹun. Nǹkan á fi da díẹ̀ fún ìlú. Ìyẹn lórí subsidy yẹn. Ebi ń pa wá, àwọn tó ní ebi ń pa wá, government policy ni, kì í tẹ̀ wá sí government policy bí òun ṣe pé the people can no longer go to farms. Torí kíni? Torí àwọn, ó ti yé yín, àwọn tó wà nígbó tó ń pa àwọn farmers, tó ń kidnap àwọn farmers, tó ń rape àwọn ìyàwó wọn, àwọn ọmọ wọn. So báwo lè bí ò ṣe ní wàhálà? Èmi ò mọ̀ ní Russia, iye tó ń ta bread ní Russia over 100 years ago, tó bá wọ́n ìwọ̀nba díẹ̀ sí, ṣùgbọ́n ní Nàìjíríà, in the last 3 years, The last 2 years, in the last one year, I cannot remember the number of times wọ́n ti increment wọ orí oúnjẹ. A ti gbọ́ pé wọ́n ń ta a bag of rice ní 80, between 80 and 90,000 naira. A bag of
₦90,000 náà.
90,000 naira. So ṣé that means pé food is no longer for the poor? Aeroplane, flying is no longer for the poor. Education is no longer for the poor. So àwọn bí tó bá ṣe ń kọ́, tó bá ṣe gbogbo àwọn kìnìún wọ̀nyẹn ńkọ́, tíjọba bá ṣe gbogbo àwọn tó ń béèrè fún wọ̀nyẹn ńkọ́, is that the end of it? Absolutely no. No, that's not the end of it.
Ẹ ṣe àwò.
Because kí ìlú tiẹ̀ wá tòrò, kó tùbà, kó tùṣẹ, ìyẹn ò ní that will not solve the problem of Nigeria. That will never be the problem. That will not solve the problem of Nigeria because ẹ ti gẹ́gẹ́ bí mo ṣe bẹ̀rẹ̀ program yìí, a ti dá lóru mọ́ṣà. We have not had the chance to grow organically as a nation, as other nations are. Ó yẹ kán jẹ́ ká dà bá ṣe fẹ́. Ìgbà tó yẹ pé àwọn tó ń so wá pọ̀, wọ́n torí ìfẹ́ tara wọn náà ṣe so wá pọ̀, kì í ṣe pé bí àwa fúnra wa ṣe fẹ́. Èmi rò pé question tó yẹ káwọn ará tó fẹ́ protest máa bèrè nìyẹn pé, do we still want to continue to be Nigerians? Orúkọ ọ̀hún tẹ̀ ń jẹ́ gan kò sí nínú èdè kankan nínú gbogbo yín. Kì í ṣèdè Fúlàní, kì í ṣèdè Haúsá, kì í ṣèdè Ìbíbíò, kì í ṣèdè Bìrọ̀, kì í ṣèdè Yorùbá, kì í ṣèdè Ìgbò, kì í ṣèdè any nation within Nigeria, torí pé aláìka máa fi nǹkan mundane thing ká máa fi yangàn. I'm a Nigerian, I'm a Nigerian. Kí ni Nigeria ṣe fún yín? So a gbọ́dọ̀ wo gbogbo àwọn questions táwọn tó fẹ́ protest yẹn, a gbọ́dọ̀ wo nǹkan tó ń béèrè fún, a gbọ́dọ̀ wo the answers therein and what we have to look at. A tún gbọ́dọ̀ wo ìgbà tá a bá fún ọ ní answer yẹn, ṣé is that it? Ṣé ibi tó tán sí nìyẹn, àbó sì kù níbòmíì? Èmi rò ó pé nǹkan tó yẹ kán máa béèrè fún ni pé, which way Nigeria? Ẹ ṣe, olóòtú.
Ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Ẹ tẹ́ bá wá wo bí ìrìn àjò yìí bó ṣe rí lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá kan ni wọ́n kóra jọ tí wọ́n sọ pé ohun tó tọ́ ni pé kí Yorùbá ó dá dúró, ká jáde kúrò nínú Nàìjíríà yìí. Àwọn kan dẹ̀ wà náà tó sọ pé àwọn fẹ́ kí ìran Biafra, ìran ọmọ Ìgbò, káwọn náà dá dúró.
Mo jẹ́ kan
Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ ń pariwo yìí pé wọ́n ka àwọn nǹkan bíi 40 sílẹ̀ tí ìjọba gbọ́dọ̀ ṣe. Nínú ẹ̀, wọ́n ní kí ìjọba dá owó epo padà sí ₦200. Wọ́n ní kí ìjọba dá owó iná padà. Wọ́n ní kí ìjọba san owó oṣù tó dáa. Wọ́n ní kí ìjọba kó dá owó clearing padà tán fi ń gbé clear àwọn ọjà tó bá wá látòkèrè. Wọ́n ní kí ìjọba dá owó ẹ̀ padà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni wọ́n demand fún, tó dẹ̀ jẹ́ pé gbogbo tí wọ́n béèrè fún wọ̀nyí, àwọn ohun tó tọ́ ni. Ṣùgbọ́n ìbéèrè tèmi fẹ́ bi yín, sà, tí mo dẹ̀ fẹ́ kẹ́ bá wa sọ lẹ́kùnrẹ́rẹ́, ṣé ẹ lérò yìí pé tí wọ́n bá béèrè eléyìí, ṣé ìjọba lè ṣe? Ṣé ìjọba lè dá owó oúnjẹ padà sí bó ṣe yẹ kó rí tẹ́lẹ̀ kó tó di pé ìjọba tó wà ń bẹ̀ wọlé? Ẹ má gbàgbé pé 45,000 là ń ra a bag of rice. Nígbà tí ìjọba dẹ̀ débẹ̀ náà, rice wọ 80,000. Ìyẹn ni pé ìlọ́po méjì, ó wọ 90,000 lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni bá fẹ́ ra ìrẹsì tí wọ́n ṣe ní Nàìjíríà tó jẹ́ locally made, a máa wá bíi 75,000 sí ₦80,000, tí ìdánilójú dẹ̀ wà pé tó bá ti ń súnmọ́ àsìkò ọdún, ó ṣeé ṣe kó lọ sókè sí i. Pẹ̀lú gbogbo ohun tí wọ́n ń béèrè wọ̀nyí, ǹjẹ́ ẹ lérò pé ó ṣeé ṣe kí ìjọba dá gbogbo ohun tí wọ́n béèrè yìí kó dá padà? Tí ìjọba ò bá wá nílè dá padà, ẹ má gbàgbé ìgbà EndSARS pé àwọn náà ṣe Wọ́n polongo, wọ́n pariwo, ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ yìí tí wọ́n béèrè fún, ìjọba ò ṣe títí dọ̀la. Àwọn aláìṣẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò ṣẹ̀ gan ló fara fá nínú ìyà náà ni wọ́n jẹ. Adẹ̀sírí lára àwọn tí wọ́n mú gan tí wọ́n sì wà ní kóló ọlọ́pàá. Ṣé ẹ lérò yìí pé kì í ṣe bóyá kó má lọ jẹ́ pé kì í ṣe ohun tó tí ó yẹ kí wọ́n béèrè fún ni wọ́n béèrè fún? Torí àwọn ohun tí wọ́n béèrè fún wọ̀nyí, ṣé ẹ lérò yìí pé ìjọba lè ṣe? Ẹ bá wa yànnà náà ọbẹ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ ṣe, olóòtú. Ní society, market forces àti government policy, àwọn náà máa ń determine bí nǹkan ṣe máa rí with regards to some of these things tí àwọn èèyàn ń béèrè. Olóòtú, èmi ò ní tàn yín, torí tá a bá sòótọ́, àá kú; bá a sòótọ́, àá lọ sọ́run, subject to bí ìwà yẹn bá ṣe rí. Ìjọba ò lè ṣe ẹyọ kan nínú gbogbo nǹkan tó ń béèrè fún wọ̀nyí. Ṣé owó epo náà fẹ́ mú wálẹ̀ ni? Revenue for the country á wà reduced. As it is, ó ti wà reduced. Ṣówó iná ni? Revenue á wà reduced. Ṣé owó oúnjẹ ni? Ṣé àwọn ló bá mi lọ sóko tí mo fi dáko, àbí ṣé wọ́n fún mi ní subsidy tí mo fi lọ dáko tí mo fi? Ẹ má jẹ́ ká máa tanra wa. Kò sí nǹkan tí government lè ṣe. Ẹ tiẹ̀ wá gbọ́ náà, ká tiẹ̀ wá sọ pé government lè ṣe kí gbogbo nǹkan wálẹ̀, kí ebi èèyàn wá sílẹ̀, nǹkan àwọn àní nǹkan, àwọn nǹkan kan wà tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tí kò bójú mu, tí kò yẹ kó máa ṣẹlẹ̀. Does it mean pé torí pé ẹ ẹ mo ti rówó oúnjẹ, mo ti rówó ra mọ́tò, mo ti rówó kọ́lé, is that the end of it? No. Ìgbàgbọ́ mi ni pé kí gbogbo ẹ̀ tiẹ̀ wá ṣeé ṣe, mo sì lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, àwa Yorùbá a sì lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí race, láti sọ pé a fẹ́ kúrò ní Nàìjíríà. Ẹ ó dà pé a mọ bí kìíní ẹ̀ ṣe lágbára tó kó o wà in existence, kí existence ẹ kó má tọwọ́ ara ẹ wá, kó má tọwọ́ history ẹ wá, kó má tọwọ́ culture ẹ wá, kó má tọwọ́ tradition ẹ wá, kó má tọwọ́ the dynamics that makes you a people, kó má tọwọ́ ẹ̀ wá, kó jẹ́ pé àwọn kan náà kóra wọn jọ pé for our benefit. Trading post ní Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, trading post àwọn British ni wá. How many times la fẹ́ sọ eléyìí fáwọn ọmọ Nàìjíríà? How many times la fẹ́ rán wọn létí pé gbogbo bá a ṣe wà together yìí kò ń ṣọwọ́ wa? Ǹjẹ́ ààrẹ ni tó máa gbé ọmọ ọlọ́mọ fún, tó máa sọ pé òkè o, ọmọ mi rèé? Ṣebí nǹkan tó bá gbé ọmọ ọlọ́mọ fún yẹn, ṣebí nǹkan tó bá fẹ́ ló máa jẹ́ kí ọmọ ọlọ́mọ yẹn ṣe, ló máa jẹ́ kí ọmọ ọlọ́mọ yẹn ṣe. Ní bí pẹ̀lú bí sáyẹ̀nsì ṣe rí ní ìlú tá a wà yìí, ní ìlú òyìnbó, l'Amẹ́ríkà, ní Britain, àwọn tó lọ ń gba ọmọ ọlọ́mọ tọ́, tó ń sọ ọ́ dọmọ, ẹ̀tọ́ wọn ni láti sọ pé èmi kọ́ ni mo bí ẹ o, lágbájá ló ní bàbá, tàmẹ̀dù ní ìyá. Ǹjẹ́ kí ló máa ń ṣẹlẹ̀ lẹ́yìn táwọn irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn tó bá gbọ́ ìtàn? Wọ́n máa ń fẹ́ mọ bàbá wọn ni, wọ́n máa ń fẹ́ mọ ìyá wọn ni. Ní ìdí èyí, nígbà tá a ti mọ̀ pé àwa kọ́ la form Nàìjíríà, àwa tá a dẹ̀ ti mọ̀ pé à ń ṣọmọ Nàìjíríà, fáwọn kan ló form wa, kí ló ń ṣe wá tá a tí a fẹ́ mọ orísun wa? Àwọn Yorùbá sọ pé odò tó bá gbàgbé orísun ẹ̀ á gbẹ. Ǹjẹ́ àwọn ọmọ Yorùbá, ǹjẹ́ àti gbẹ lọ báyìí?
Àgbẹ̀.
A mà ti ń gbẹ lọ. We are getting further and further away from the source. I can tell you, in the next 30 years, bí nǹkan ṣe ń lọ sìn, kò ní sí ilẹ̀ Yorùbá mọ́. I have cited several examples.
Ìlú tó ń jẹ́ Turkey lẹ́yìn, Turkey kọ́ ló ń jẹ́ tẹ́lẹ̀. It used to be the Ottoman Empire. As a matter of fact, it used to be Ephesus nínú Bible, but lẹ́yìn Turkey ló ń jẹ́. Ẹ má jẹ́ a lọ jìnnà, ẹ wo ìlú Ìlọrin. Ìlú Ìlọrin mà ti fẹ́ẹ̀ lọ mọ́ Yorùbá lọ́wọ́ tán. Ẹdẹ máa ń lọ.
Ó tiẹ̀ ti lọ.
Ìwó máa ń lọ. Ẹ tún wá wo Ọ̀yọ́, Ọ̀yọ́ ilé.
Ọ̀yọ́ gan.
Ọ̀yọ́ gan mà ti ń lọ. Tá a tún ń gbọ́ pé bóyá lóòótọ́ ni, bóyá irọ́ ni, I don't know, I cannot confirm. Bóyá pé mo tiẹ̀ sọ̀rọ̀ lé lórí ńgbà kan wípé pẹ́pẹ́sẹ́ o, ọba kan láti èèyàn kan, prince kan, ọmọọba kan, àwọn tó wà lókè òkè ọya, àwọn náà ń try láti jà kó di ọba. Níbo ni ká ti máa gbọ́ nǹkan bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? Therefore, it is not about the questions being asked. Ẹ wọ́n kí mo ní kọ́ sọ. When you don't ask the right questions, you will never get the right answer. When you don't ask the right questions to in a problem, when you have a problem, when you're confronted by a problem, tó o bá lè tọ́ ibi tó yẹ kó o tọ́, o ò ní rí the right solution. Gbogbo nǹkan táwọn tó fẹ́ wọ́de wọ̀nyí fẹ́ wọ́de wọ̀nyí, wọ́n lẹ́tọ̀ọ́ láti wọ́de. Ẹ má sì ní gbọ́ o. Kò sẹ́ni tí ó máa wà níbi tí èèyàn ti ń mú tí ò ní fẹ́ wọ́de o, torí pé èèyàn tó mú yìí àti policy ìjọba ló fà á. Owó epo tó wọ̀n yìí, policy ìjọba ló fà á. Owó iná tó wọ̀n yìí, policy ìjọba ló fà á. Àwọn ọlọ́pàá tó wà reckless yìí, all of their 40 requests, they have every legitimate reason to ask for these things. But is that the solution? No, sir. Will they get the right answer? No, ma. So, like I said before, the question is which way forward, Nigeria? Èmi ọmọ Yorùbá ni mí, and I want to remain so. Mo fẹ́ jẹ́ kí ìrandíran mi kó remain Nigerian, kó remain Yorùbá. I'm sorry to say that. Slip of tongue. Mo fẹ́ kí ìrandíran mi kó remain Yorùbá. Ṣé ọmọ mi ò lè fọmọ ìlú? Of course, ọmọ mi lè fẹ́ ọmọ bòmíì, ṣùgbọ́n it will be that ó fẹ́ láti fẹ́ ọmọ bòmíì. Àwọn èèyàn kan tiẹ̀ ń sọ wọ́n ní àti wọra wa àti Igbo, and so what? Italian fẹ́ Swedish, Italian will still be an Italian. German ń fẹ́ Englishman, a German will still be a German. So kò sí nǹkan tó kì í sọ láti lè sọ pé nǹkan báyìí ni, nǹkan báyìí ni àti, and so what? Mo lẹ́ni tó fẹ́ Ìgbò nínú ẹbí mi náà. Mo lẹ́ni tó fẹ́ Muslim, mo lẹ́ni tó fẹ́ Christian nínú ẹbí mi, mo dẹ̀ lẹ́ni tó fẹ́ oníṣẹ̀ṣe. Nǹkan tá à ń sọ kọ́ yẹn, bí kò ń ṣe pé a fẹ́ jẹ́ kí ìran Yorùbá parun. I don't know how many times we're gonna say it. Mi ò mọ ìgbà tá a máa sọ pé lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, there are evidence, kò sí oṣù kan tí evidence ò ní jáde pé àwọn arábí yìí wà ní gbogbo wa. Ìgbà tó bá wù wọ́n náà jáde láti ṣọṣẹ́. How can we continue to live in fear? Kẹ́ ẹ tiẹ̀ wá, èmi tí wàá tún sọ, kẹ́ ẹ tiẹ̀ tún wá lé wọn jáde kúrò ní igbó wa. A fẹ́ jáde kúrò ní Nàìjíríà. Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́. Ká tiẹ̀ wá fi abala pé bóyá ihun tí wọ́n ń béèrè fún ó jẹ̀ní tàbí kò jẹ̀ní, ká tiẹ̀ fi yẹn sẹ́gbẹ̀ẹ́. Àwọn ọ̀rọ̀ kan jáde tó fẹ́ mú àwọn nǹkan kan dání tí mo fẹ́ kẹ́ ẹ bá mi tún yànnàná lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé ọmọ Yorùbá ni, ẹ gbọ́dọ̀ jáde o, torí pé Yorùbá ni, ẹ kò tọ́ sí wa ká jáde. Àwọn míín sọ pé torí pé ó jẹ́ Yorùbá yẹn gan ló fi yẹ ká jáde. Oríṣiríṣiríṣi wọ́n ti wá fẹ́ máa fi ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, wọ́n ti fẹ́ máa fi sí. A mọ̀ pé láti bẹ̀rẹ̀ wá ní ọ̀rọ̀ Nàìjíríà ti ní ẹlẹ́yàmẹ̀yà nínú, ṣùgbọ́n eléyìí tí àwọn èèyàn wá dì mú lọ́wọ́lọ́wọ́ yìí ni pé ọmọ Yorùbá ni, ẹ gbọ́dọ̀ jáde. Déńtẹ́ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, wọ́n tiẹ̀ ti wá kéde pé bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kẹjọ tí ìwọ́de yẹn máa bẹ̀rẹ̀, wọ́n ní orò ó máa wà níta lóríṣiríṣi. So kí lẹ tún rí sọ sí eléyìí pẹ̀lú bí nǹkan ṣe rí? Ṣé ọ̀rọ̀ Yorùbá nìkan ló jẹ́ ni tàbí ọ̀rọ̀ gbogbo Nàìjíríà? Ẹ là kó yé wa sà.
Ẹ ṣe, olóòtú. Tí àwọn tó bá ń wò, àwọn tó ń gbọ́ àtọ́ bá rántí, mo sọ níjọ́ kìíní àná, mo dẹ̀ ti sọ bí ẹ̀mí lẹ́ẹ̀mélòó kan sí wípé tí Ọlọ́run bá lọ́ra ẹ̀mí bàbá wa Tinubu, á lo ọdún 8 lórí ibẹ̀, lórí ipò tó wà ń sìn. Lẹ́yìn ọdún 8 ọ̀hún wá ń kọ́?
Kí ló kù?
Kí ló tún kù? Ṣé ńgbà tó bá gbé bàbá wa Tinubu kò bẹ̀ sígbà láti ẹ̀ máa pé ẹ Yorùbá nation? Ẹ jẹ́ ká máa, èmi mọ̀ pé àwa ọmọ Yorùbá gbọ́n ju àwọn tó ń ronú bọ́n ṣe ń ronú yẹn. Sometimes ebi àti ìyà ó lè má jẹ́ kí nǹkan tó fẹ́ sọ kó jáde dáadáa, àbí kó jẹ́ pé àwọn tó ń jẹ nínú màdàrú ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, àwọn náà ń ṣe àtọ́kùn fún that line of thought. Kò sí nǹkan tó kọ àwa tá à ń sọ pé a fẹ́ Yorùbá nation bí èèyàn kan torí pé Yorùbá wà bẹ́ẹ̀ àbí torí pé Yorùbá ò sí bẹ́ẹ̀. Ìyẹn kọ́ ló kan àwa o. Nǹkan tó kan àwa ni pé a fẹ́ bí kó jẹ́ èmi gan mo wà ń bẹ̀, àwa Yorùbá lẹ́tọ̀ọ́ láti sọ pé a fẹ́ jáde kúrò ní Yorùbá, lórí ilẹ̀ Nàìjíríà, sorry to say. So nígbà tí Tinubu, mo tún sọ pé kí Tinubu ní the wherewithal, kó smart, kó ní goodwill láti tún Nàìjíríà tò, kò lè ṣeé ṣe. That's number one. Number two ni pé the foundation is wrong. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ a rántí? Mo dẹ̀ ti rán wa létí several times over, bóyá kí n tún rán wa létí again. As early as 1985, is it 85 or 87, between that period, òun ni Babangida ti sọ pé Nigeria economy has defied all logic. That's about ọmọ tó bá bí ń gbà yẹn, ó mà ti di grandmother àti di grandfather. Ǹjẹ́ Nigeria economy, ǹjẹ́ ó ti rí any solution since that time? Kò dẹ̀ sí nǹkan tó fà á ju wípé there are too many contending forces. Eléyìí á fẹ́ tún tiẹ̀ ṣe, tòun á fẹ́ tún tiẹ̀ ṣe, eléyìí á fẹ́ fa tiẹ̀, àwọn á fẹ́ fa tiẹ̀. A ní defined structure, a ní defined political ideology. Ẹ gbọ́, we are a progressive government. What do you mean by progressive government? Are you a ṣé wọn too many contending forces. The foundation is wrong. Too many contending forces. The economy can never kò sí every government since I've grown up, wọ́n bá mú a little bit of liberal social economic structure, wọ́n á mú a little bit of capitalist structure, so àwọn méjèèjì á máa contend against ara wọn because people don't understand, and it goes beyond that. The number one problem, the only, as a matter of fact, the only problem tí Nàìjíríà ní ni foundation wa, and the only solution is pé kólúkálukú máa lọ lọ.
Ẹ ṣé, bàbá mi, ẹ má jẹ́ kí
Bàbá wa Tinubu ò bá ìlú ọdún 8, ò bá ìlú ọdún 8.
Ẹ ṣeun, ká má kàn tí ẹ dé kan pẹnu. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ọ̀rọ̀ lẹ́sọ, wọ́n ní the only solution yẹn ni pé ọ̀nà àbáyọ kan ṣoṣo òun ni pé kí Yorùbá kó dá dúró, káwọn ẹ̀yà tó kù káwọn náà dá dúró. Ní tí bàbá wa sọ ni o, Ọmọlúkà kan ló sọ. Láti wá kásẹ̀ gbogbo ọ̀rọ̀ yìí nílẹ̀, kí wá ní àmọ̀ràn yín fún gbogbo àwọn tó fẹ́ jáde láti polongo àti láti fẹ̀hónú hàn Láti ọjọ́ kìíní, ó kù bí ọjọ́ kan àbí méjì báyìí tí a máa wọnú ẹ̀. Kí làmọ̀ràn yín fún gbogbo wọn ká dẹ̀ parí ètò? Ẹ ṣeun.
Ẹ ṣé, olóòtú. Àmọ̀ràn mi fún wọn ni pé kán jáde bí ọmọlúwàbí, kán jáde, kán sọ nǹkan tó fẹ́, kán béèrè the right question, kán má dẹ̀ ba ìlú jẹ́, kán má ba ohun tí àwọn èèyàn fi ń ṣe, ohun tí ìlú fi ń ṣẹ̀ṣọ́, ohun tí individual fi ń individual, kán má bàjẹ́ ṣá, kán má ba nǹkan kan jẹ́, kán má dẹ̀ pààyàn, kán má wà violent. Torí nígbà tó ń ṣe EndSARS, wọ́n ṣe lọ jó àwọn buses tí gọ́ọ̀mẹ̀ntì rà fún easy transport, fún the ease of transportation, wọ́n ṣe lọ jó nìyẹn. A ti gbọ́dọ̀ rírú ẹ̀ this time around. Ibikíbi tó bá wà, olùjáde, kò bá jẹ́ Ìgbò, kò bá jẹ́ Haúsá, kò bá jẹ́ Fúlàní, kò bá jẹ́ ibikíbi tó bá wà, jáde, kò jáde gẹ́gẹ́ bí ọmọlúwàbí. But you must be able to ask the right question and you must not be violent. Gbogbo ilé ìfẹ́ ń béèrè fún yẹn, owó oúnjẹ tó lọ sókè, petrol tariff, electricity tariff and so many others tẹ́ ń béèrè fún yẹn, èmi ò rò pé that is the right question. The right question is, which way Nigeria? Until you ask that question, you won't get the right answer. Torí pé àákàn máa àákàn à ń sún ọjọ́ tá a máa fi lọ yẹn, à ń sún síwájú. We just kicking the can down the road. Ó jẹ́ kí n wá rántí nǹkan tí mo sọ some months, I've said it several times before, pé oríṣi mẹ́ta, àwọn èèyàn mẹ́rin ló wà ní Nàìjíríà. Àwọn kan wọ́n á sọ pé, "Ah, Yorùbá nation tí ẹ̀ ń wá yìí, ṣé ó ṣeé ṣe ṣá?" Oríṣi àwọn èèyàn kan nìyẹn. Those are the timid amongst us. Àwọn tó hàn lẹ́mìí láti sọ pé, "Okay, nǹkan báyìí mo fẹ́." And you always have the weaklings with us. That's life, that's nature. Àwọn kan wá béèrè pé ẹ Yorùbá nation ó ṣeé ṣe, ẹ kì í but kì í ṣe ń sìn. Àwọn yẹn wọ́n sì fẹ́, wọ́n sì wá ọ̀nà tó máa fi jẹ nínú màdàrú yìí. Ó di méjì. Ìkẹta ni Yorùbá nation kò lè ṣeé ṣe láéláé, ẹ kíní kan kìnìkan kan. Àwọn ìka èèyàn láàrin wa nìyẹn tó ń jẹ nínú màdàrú, tó ti ń jẹ látẹ̀yìnwá, tó ń jẹ ń sìn, tó ń dẹ̀ fẹ́ máa jẹ lọ títí láéláé. But àwa kan wá wà, àwa kẹrin, àwa la sọ pé Yorùbá nation, a fẹ́ ìlọsíwájú ìlú wa, a fẹ́ ìlọsíwájú àwọn ọmọ wa, a fẹ́ wà ní ìṣọ̀kan, a fẹ́ the ọmọlúwàbí principle, our culture, our tradition, that basic culture tá a ti ní látẹ̀yìnwá. We want to revamp it. We want to be able to grow organically. Ká sọ pé ká grow ara wa dé level kan, ká sọ pé, "Okay, báyìí la fẹ́." Ìwọ ò dẹ̀ fara mọ́ wa, tọ̀hún ò dẹ̀ fara mọ́ wa, ṣùgbọ́n kẹ́ ẹ má jẹ́ ká ṣe rárá. Ewu bẹ́ẹ̀ lóko ló ń gẹ́. Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun, ṣeun, ṣeun. A dúpẹ́ lọ́wọ́ yín fún pípè tá a pè yín tẹ́lẹ̀ jẹ́ wa. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o, ẹ̀yin ọ̀dọ́ àti gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá. Wọ́n ní kò sí tó burú tẹ́ bá jáde láti polongo, ṣùgbọ́n o ń tẹ́ ẹ fẹ́ polongo fún, tẹ́ ẹ fẹ́ bẹ̀ fún, tẹ́ ẹ fẹ́ fẹ̀hónú hàn fún, ṣé n tíjọba lè ṣe ni? Tíjọba bá tiẹ̀ tún wá ṣe é, ṣé kò ní dàbí ìgbà tí wọ́n bá fi ẹ̀tẹ̀ sílẹ̀ tí wọ́n pa làpálàpá? Wọ́n ní ká yẹ ìrìn yẹn, ká yẹ̀ wò, ká béèrè fún ohun tó tọ́, ká má béèrè fún ohun tí ò tọ́. Ohun tó tọ́ ni wọ́n ní ká béèrè fún. Bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Ẹ bá kí gbogbo ọmọ Yorùbá kẹ́ tó máa lọ lórí ètò, ẹ bá dágbére kẹ́ kí wọn.
Mo fi àsìkò yìí kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko. Mo tẹ̀ tún kí bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Sunday Adéyẹmọ àti gbogbo àwọn tí gbogbo àwa tá à ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá àti gbogbo àwa ọmọ Yorùbá tá à ń support ìjà yìí àtàwọn tí ò tiẹ̀ lè support.
Ìgbòho.
Torí tí a bá gba Yorùbá náà, gbogbo wa náà Yorùbá ni wá, a jọ máa gbé ní ìrẹ́pọ̀ dùn ní. Mo kí wa o, ẹ ṣé olóòtú.
Ẹ ṣeun bàbá mi, àdúpẹ́ lọ́wọ́ yín. Kò sígbàkigbà tí a bá ránṣẹ́ sí yín tẹ́ ẹ̀ kì í jẹ́ wa. A ní láti dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, a tún gbé yín bọ̀, torí àwọn kankan tó wà tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ refinery àti kò ṣe refinery. A tún bọ̀ wá sọ̀rọ̀ lé lórí láìpẹ́ yìí. Mo mọ̀ pé ẹ ti ń gbọ́ awuyewuye ìjà tó ń lọ láàrin ilé epo ìfọpo Dangote àti ìjọba àpapọ̀. Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀ àtàwọn ìròyìn tá à ń gbọ́, à ń bọ̀ láìpẹ́. Tá bá ní ká máa tó lọ lé nítorí àkókò, kì í ṣe gbogbo èèyàn ni wọ́n ní agbára láti lè ra data tí wọ́n fi wo program wa fún wákàtí kan. Ẹ jẹ́ ká fi mọ ní wákàtí kan yẹn so that tó bá di ọjọ́ míì, a tún yànnàná ẹ̀, àwọn èèyàn tún lè farabalẹ̀ láti gbọ́ yín dáadáa. Ẹ ṣeun, àdúpẹ́ bàbá mi, ẹ ṣé gan.
Ẹ ṣé olóòtú, ẹ ṣé olóòtú.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tẹ́ ti wọ Ọmọlúkà káàkiri àgbáyé. Ọmọlúkà yín rí lẹ́ẹ̀kan sí. Bó ṣe rí òun lẹ ti gbọ́ yẹn. Bíra ẹlẹ́rìí ìwọ́de tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ̀tọ́ gbogbo wa ni, ẹ̀tọ́ mẹ́ni. Èmi máa jáde, kò sí tó burú níbẹ̀, everybody ló máa jáde. Ṣùgbọ́n tèmi ń tẹnumọ́ tí bàbá wa yìí dẹ̀ ń sọ ni pé n tá a fẹ́ lọ béèrè fún yìí, tá a fẹ́ ṣèwọ́de fún, ṣé n tó tọ́ là ń béèrè fún? Ó dàbí ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ ẹni tí ara rẹ̀ ò yá, ara rẹ̀ ò yá, bóyá ó ní kúrúnà tàbí kúrọ́kúrọ́ nínú ara, ó ń yún ara, ó ń yún, ó ń gbẹ, bó ṣe yún orí ló ń yún apá, yún ẹsẹ̀, yún gbogbo ẹ̀. Ẹ wá ó wá ń jà yìí pé àwọn òbí, ẹ fún mi ní oògùn tí màá fi pa kúrúkúrọ́ yìí. Ìyẹn ló ń jà fún. Àbọ̀rọ̀ mi ò yé yín. Àwọn òbí lè wọlé kán fún ní oògùn tó máa lò sí kúrọ́kúrọ́ tá a fi tán o. Ṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ ni wípé tó bá lo oògùn sí kúrọ́kúrọ́ tó bá tán, èyí tó wà nínú kọ́? Torí pé kò sí kúrọ́kúrọ́ tó lè jáde sára tí kì í ṣe àtinú ló ti ń wá. Ṣó lo oògùn láti pa ti inú kó tó máa yanjú ti òde? Tẹ́ ẹ bá ń béèrè, ẹ dáwọ́ epo padà, ẹ dáwọ́ gbá padà, nígbà tí gbogbo nǹkan bá ti di pé ó le kókókókó, tí Tinubu bá parí ìjọba, tẹ́lòmíì bá dé, kí ni ìdánilójú pé kò tún ní dá gbogbo ẹ̀ padà? Kóun náà bá lè rówó náà, kó bá lè ṣe. Ṣùgbọ́n tó bí ìnira yìí gangan gangan, ẹ ṣe jẹ́ ká dojú kọ. Kẹ́ ẹ má béèrè yìí pé ká dáwọ́ epo padà, ẹ dá rẹsì padà, ẹ dáwọ́ mọ́tò padà. Bẹ́ẹ̀ bá béèrè, ìdánilójú wà yìí pé ìjọba ò ní lè ṣe é. Ẹ má jẹ́ ká yọra wa lẹ́nu lórí ibẹ̀ yẹn. Ìyẹn lèmi ń tẹnu mọ́. Ẹ jẹ́ ká pariwo in tó máa fòpin sí ìyà yẹn, òun ni pé kó ní kálukú ṣe tiẹ̀. Tá a bá ti dúró lórí ẹ̀ pé in tó lè fòpin sí ìyà tó ń jẹ wá yìí, that is pé oníkálukú kó ṣe kí ni, kó ṣe tiẹ̀, kí Haúsá ṣe tiwọn, kí Ìgbò ṣe tiwọn, kí Yorùbá ṣe tiwọn. Àrà tó bá wù Yorùbá, kó fi owó tó bá rí kó fi dá. Àrà tó bá wù Ìgbò, kó fowó tán bá rí kan fi dá. Àrà tó bá wù Haúsá, owó tán bá rí kan fi dá. Láìsí bẹ́ẹ̀, ká má kàn tanra wa jẹ, ká má tanra wa jẹ. Gbogbo wa la mọ̀ pé kò bẹ́ẹ̀ kẹ́ protest di ọ̀la ọlọ́la ọ̀túnla, kẹ́ ẹ wà láàrin títì fọ́dún kan, ìjọba ò lè dá gbogbo tẹ́ sọ wọ̀nyí padà, wọn ò lè dá padà. Àwa máa darapọ̀, àjọ máa ṣe náà ni, àjọ ṣe ni. Ṣùgbọ́n tó wà ńbẹ̀ ni pé ṣé jíjáde wa, ṣé kò tún ní já sásán bó ṣe já sásán ní EndSARS? Ṣé ìjọba pa SARS tẹ́lẹ̀ mọ́ pé EndSARS, SARS sì ń ṣiṣẹ́? Èmi fojú mi rí wọn o. SARS wà ń ta o. Wọ́n tún ti yọ àwọn tẹ́ torí ẹ̀ tó tẹ̀sí gbà yẹn, wọ́n ti yọ wọn lẹ́nu, wọ́n dẹ̀ ń báṣẹ́ wọn lọ o. Wọ́n ń gbowó lọ́wọ́ wọn o, wọ́n ń tẹ̀lé wọn lọ di ATM tó ń withdraw owó fún wọn o, wọ́n ń báṣẹ́ wọn lọ. Ǹjẹ́ gbogbo làálàá tẹ́ wá ṣe gbà ṣe kò já sásán? Ẹ ro àròjinlẹ̀, ẹ béèrè, ẹ protest fún nǹkan tó tọ́, kì í ṣe nǹkan tí ẹ mọ̀ pé kò lè ṣe. And that will be all for today. Ọmọlúkà is my name. Thank you so much. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pápátá, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá. Ẹ má bínú network tó bá ṣe ségesège. Iṣẹ́ bí mi, Kì í ṣe fault mi. Ẹ bá mi gbà bẹ́ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. God bless you. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Kọ́ tí ẹ jáde ní kọ́mọ́nkébé mọ́jò pẹ́. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Óyá, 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 óyá. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá.